Airport.
Ìrìnàjò bí ìran kíkọ́ pápákọ̀ òfurufú ti Gateway nílùú Ìlíṣàn-Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn ló bẹ̀rẹ̀ ní ọdún 2021. Lẹ́yìn ọdún 4, iṣẹ́ ti parí, ó sì ti di àṣeyọrí níbi tí ọkọ̀ òfurufú ti bẹ̀rẹ̀ sí fò láti ìpínlẹ̀ Ògùn lọ sí Àbújá lẹ́ẹ̀mejì lọ́sẹ̀. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ló dúpẹ́ lọ́wọ́ àwọn iléeṣẹ́ àti àjọ, pàápàá jùlọ àjọ tó ń ṣe kòkáárí ìrìnàjò ọkọ̀ òfurufú nílẹ̀ Nàìjíríà, ìyẹn Nigerian Civil Aviation Authority, àti iléeṣẹ́ tí ó ń ṣe àkóso ojú òfurufú nílẹ̀ wa fún akitiyan àti ipa ribiribi tí wọ́n kó nínú àṣeyọrí náà. Ibùdó ọkọ̀ òfurufú ti Gateway náà ló wà ní ìbámu pẹ̀lú ìran àti àlá àwọn baba ńlá ìpínlẹ̀ Ògùn, àti wípé ó tún ṣe pàtàkì sí ẹ̀ka ìrìnàjò ọkọ̀ òfurufú nílẹ̀ wa. Ohun kan tó tún mú ibùdó náà yàtọ̀ gédégbé ni wípé ibi ìbalẹ̀ àti ìgbéra ọkọ̀ ni ó jìn jùlọ nílẹ̀ Nàìjíríà.